Wrong with you? Why tó ṣe bí ẹni tó ṣépè fún?
Ibo làbúrò mi ti rí ọmọ ẹlẹ́lẹ̀ tó fine báyìí tó lẹ̀ tún jẹ́ ọmọ ayé? Ṣé nǹkan náà tó ń sọ yìí ń sìn, ṣé wọn kò dẹ̀ ń hurt mi díẹ̀díẹ̀ bọ́ mi ní bínú torí ìwọ kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ èyí fún mi.
Oh my goodness.
Will you be my lovely wife?
Yes! Baby, baby, stop.
Wo jẹ́ sọ nǹkan kan fún ẹ pé bí wọ́n ti yí padà o. Ìgbà tí mo fi pé orí ẹ pé òun ni mo jókòó tí mò ń pàkíyèsí ẹ sáwọn kankan. O kò máa wà mẹ́ẹ̀ ṣá, any small thing, "I'm sorry, I'm sorry," bí ẹ tó ṣépè fún.
When me and my man tí a bá jọ wà ní orí bed tá a jọ ní nǹkan pọ̀, mo kò láì kókò fún mi ní. Sound yẹn nìyẹn, bí mo ṣe fẹ́ máa dún nìyẹn.
Do you love it?
Love what? What are you doing? Are you insane? Ó lè lọ mú egbò wá fi nà mí látọjú ọrùn.
Mi ò nídìí owó yẹn.
Fún kí ni?
Ó lè máa wá owó yẹn jáde fún mi.
Ó dàbí ní pé bí mo ṣe ń fi sùúrù bá yín sọ yẹn kò yé yín tó. Mo ń sọ wípé right now kò sí ní tí mo ti fẹ́ rówó.
Àgbà tí ò ṣe fáyé ń ṣe ẹ́.
Àbáwò ló ń ṣe máa gbé irun sórí báyìí? Bone straight, ṣé kí n get ẹ̀ fún ẹ?
Ṣe rí àwọn irun onírun tó máa import láti China tó yẹ pé àwọn èèyàn mú ẹni tó ní tọkọ̀ gbé irun mọ̀mí wọ̀tá sórí, èmi ò lè wọ́ o.
Ṣé ilé ìlú tí ń bọ̀ tó múra báyìí?
Mo dẹ̀ fẹ́ wá fi impress ẹni o.
Lọ fi impress àwọn tó bí ẹ.
O ti mọ̀ tí o tún fà sìgá.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn ara mi.
Ni ó fẹ́ jẹ́ èrè ẹ tó bá jẹ́gún gbogbo ilé ayé kó wá pàdánù ìjọba ọ̀run?
Jésù gan dáríjì obìnrin olóṣó tó fi òróró góyà kún ẹsẹ̀ Jésù.
Ariwo yìí pọ̀ látẹnu géètì, mo ti ń gbariwo yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Igbe la máa fi enjoy ara wa.
Ìgbé ìwọ máa wọ aṣọ tó máa fi ògo Ọlọ́run gbogbo ayé ló sílẹ̀ yìí, bọ̀dá lẹ́ẹ̀kan nínú ilé mi.
Gbogbo àwọn ọmọ jẹ́ ìsìn yẹn, irọ́ ni.
Ọ̀yá, sọ fún mi báwo ló ṣe máa ṣe doggy yẹn máa ṣe.